Ìmáàmù ni bàbá ọba o, ìsọ̀lú mi o.
Wọ́n ní àáfàá ni bàbá ọba o. Ẹ ṣe gbà bẹ́ẹ̀ àbẹ́ gbà?
Ọba ní àdọ̀bálẹ̀ fóun, ká bọ́ síwájú ká dọ̀bálẹ̀. Àwa kábíyèsí, ẹ má bínú, a sọ̀yájú sí yín, a fi ṣègbéraga, a fi sàbùkún yín. Àwọn tó ti lọ sáájú yín náà mọ̀ páwẹ̀ yìí dọ̀bálẹ̀.
Tó nígbà wọn ti ń wí, ta ti ń sọ pé ẹ̀yìn ìjọba olóṣèlú, la ti ń sọ pé àwọn ni àfọbàjẹ́. So kò sí nǹkan tí kò lè ṣẹlẹ̀. Àwọn èèyàn náà wọ́n á tún ya sọ pé àfáà ni bàbá ń gbò báyà, wọ́n á ní pásítọ̀ ni bàbá ọba.
Àbí bàbá bàbá ọba.
Àbí
Abẹ́gbọba.
Ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ ànábì sì ni sallallahu alaihi wasallam. A fẹ́ mú fún wa lọ́wọ́ ara wa. Tá bá bínú, agbára ẹnìkan ọ̀ká wa nílùú yìí o. Tá bá bínú, kódà ọba àlú agbára rẹ̀ ọ̀ká wa.
Ṣe rí gbólóhùn yẹn, ó pín méjì.
Ẹ ṣe káwò.
Bàbá ọba gangan gbé láńgbájá bàbá ọba, tá a bá jẹ ọba nílùú kan, a máa bàbá ọba máa ń wà.
Táwa ni bàbá ọba yẹn?
Bàbá ọba yẹn.
Ṣùgbọ́n a sì ń ṣe sùúrù náà ní jẹ́ pé onílù ò ní fẹ́ kí lù. Islam àtọ̀húnrìn wa ni mo ní nísẹ́yìn, Islam ẹ́ sàtọ̀húnrìn wa. Islam ò sì kẹ́yìndé nísẹ́yìn. Àwọn bàbá wọ ìyàsọ́rọ̀ oyè ni. Ẹ wo gbogbo àdúgbò tí Islam wà, gbogbo àdúgbò tí Islam wà, Òkè Ọlá, Òkè Ọjà, Ìjẹ̀mbà, àárín gbogbo ìlú ni wọ́n wà, wọn ò sí lẹ́yìn ìlú. Báwo ló jẹ́ pé níbi tí Islam wà ló wà láàrin ìlú? Rẹ́ pé ibi tí Islam ò sí tí ó tó nǹkan mẹ́ ló wà lódì ìlú. Táwa sọ pé àwọn tó wà láàrin ìlú yẹn àlejò. Báwo lèyàn ṣe fàlejò sí àárín gbogbo ìlú?
Tọ́rọ̀ bá irú ọba lójú, bàbá ọba ní ọba máa ń tọ̀ lọ.
Pé mo dé o.
Bàbá bàbá tèmi òun ni bàbá ọba ìlú wa, ọba Àjẹrin ìlú wa, bàbá bàbá tèmi òun náà ni.
Àlejò wọn máa fúnlẹ̀ ní pé wọ́n náà lọ múlẹ̀ ń bẹ́ẹ̀ ni, lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ ni. Àlejò ní múlẹ̀ sáàrin ìlú. Àwọn bàbá wo yìí sí àlejò nínú ìlú yìí. Tí bẹ́ẹ̀ nìkan máa pàtàn pé Ìsìláàmù bákan. Níjọ́ sẹ́yìn ti bẹ̀rẹ̀, Ìsìláàmù ti bẹ̀rẹ̀ nínú sẹ́yìn mi. Ọ̀rẹ́ ẹ pẹ̀tọ̀, gbogbo ìtàn ilẹ̀ Yorùbá ló dàrú. Ìtàn Yorùbá gangan fúnra ara rẹ̀ dàrú. Wọ́n máa ń sọ̀tàn ìtàn Odùduwà báyìí ní sẹ́ẹ̀kẹ̀ máa rẹ́rìn ni. Wọ́n pe Odùduwà ìgbà tí ń bọ̀ láti kọ̀lé ọ̀run wá sí kọ̀lé ayé, wọ́n wá mú chain, ń bá chain bàbá yìí, omi ní bẹ́ńlẹ̀lẹ̀, wọ́n wá mú ìkarahun ògbín tọrọ yèpẹ̀ sí tó, ó wá da ìkarahun ògbín yẹn, ó dá alẹ̀ sórí omi. Òròmọdìẹ adìẹ ẹtí adìẹ ọlọ́mọ tó mú lọ́wọ́, ó wá fílẹ̀ òun lọ́wọ́ tán yèpẹ̀ rẹ̀ tó fi dé Sẹ́yìn, tó fi dé Èkó, tó fi dé Ìbàdàn, tó fi káàkiri gbogbo ayé. Yẹ̀pẹ̀ tá ń tẹ̀yìn adìẹ ẹyọkan lọ́tẹ̀n káàkiri bẹ́ẹ̀. Sọfúnmọ̀jásàfà, ẹwọ́ àgọ̀ nínú ọ̀rọ̀. Ìtàn táwọn pòfẹ́sọ̀ tí wọ́n sàkọọ́lẹ̀ rẹ̀ nìyẹn. Ìtàn tó mọ primary school tí ó fọ́t pé adìẹ ẹyọ kan kò lè tán yẹ̀pẹ̀ sẹ́yìn nìkan tó wá pé yẹ̀pẹ̀ gbogbo ayé.
Mo dẹ̀ mọ̀ dáadáa wípé ọba a máa wá lóru, a máa wá bá bàbá bàbá tèmi lóru. Tọ́rọ̀ kan bá rú wọn lójú ní ìlú, á wá, wọn á fọ̀rọ̀ yẹn lọ̀ wọ́n.
Lọ̀ wọ́n.
Bàbá bàbá tèmi á dẹ̀ fún un ní àmọ̀ràn, nǹkan tó yẹ kó ṣe á sọ fún un. Bàbá ọba nìyẹn.
Nílẹ̀ Yorùbá, Islam ò mú ọba wá. Nílẹ̀ Yorùbá, Pope ò mú ọba wá. Adé ẹ̀gún ni Jésù dé. Amir ni wọ́n ń jẹ nílẹ̀ Lárúbáwá. Níjọ́ tí mo sì fẹ́ jọba, Chief Imam kò jẹ́ òun kọ́ ló jáwé lé mi lórí o, tí mo tún wọ̀ pẹ̀bí oṣù 3 àtijọ́ 9.
Bọ̀bá.
Bàbá ọba kejì tí wọ́n fi ń pé àáfàá ní bàbá ọba. Ṣe rí nígbà tí ọ̀rọ̀ ẹlẹ́sìn tó ti dé, A rí i pé ẹ̀sìn Mùsùlùmí ńgbà òde, àwọn ọba ní ilẹ̀ Yorùbá ni wọ́n gbà wọ́n mọ́ra. Àlejò ni wọ́n wá dé, wọ́n á lọ sílé ọba pé tó àfáà báyìí báyìí dé o, a fẹ́ máa ṣe wáàsí o, a fẹ́ pe àwọn èèyàn sí ẹ̀sìn o. Àwọn ọba ló máa fún wọn ní ààyè pé ibi báyìí ẹ kọ́ mọ́sálásí yín sí. Ìyẹn la máa fi ń rí mọ́sálásí ọba.
Ibà.
So ìtàn míì tún gbé pé rárá, Odùduwà kò wá látọ̀run, kò wá látọ̀run, ilẹ̀ Lárúbáwá ló ti wá. Nígbà ó sì dé Ilé Ifẹ̀, ọba àwọn èèyàn ń bẹ̀. Kódà Ọbàtálá òun lọba nígbà ní overthrow ẹ̀ ní, ó gbàjọba lọ́wọ́ ẹ̀ ní. Ẹ bá sọ wípé Álímì gbàjọba lọ́wọ́ Àfọ̀njá nílọrin, kìí ṣe Álímì làkọ́kọ́ tí ọkọ̀ gbàjọba ńlẹ̀ Yorùbá. Odùduwà náà gbàjọba lọ́wọ́ Ọbàtálá ní nílé Ifẹ̀.
Gbogbo ìgbàgbọ́ tí ń bẹ ńlẹ̀ mo bá lórí wọn, gbogbo ìmọ̀lẹ́ tí ń bẹ ńlẹ̀ mo bá lórí wọn. Bọ̀tẹ́ bá rí àhesọ ọ̀rọ̀ tẹ́ mi ó kàn máa sọ gúrúgúrú, òun ti di gbá, òun ti dàwó, irọ́ náà ló ń pa.
Bí nǹkan yẹn ṣe wá ń lọ ni pé àwọn irú àwọn àáfàá bẹ́ẹ̀ láyé ìgbà yẹn, wọ́n ní àwọn ọgbọ́n tí wọ́n fi rọra ń mú àwọn ọba àgbà yẹn mọ́lẹ̀, tí ọba ti máa wá sọ wọ́n di ọlọ́gbọ́n, tó jẹ́ pé ọba máa máa lọ síkì advice lọ́dọ̀ wọn.
Àwọn èèyàn kan ń bẹ nílé Ifẹ̀ àti láwọn Èkìtì, Ìkàrẹ́ Àkókò àbí Èkìtì Ìkọ̀lé àbí nǹkan kan báyẹn, àwọn ọ̀gbára wọn lọ́mọ Odùduwà, torí pé àwọn gbà pé àwọn tí ń bẹ nílé Ifẹ̀ ṣáájú k'Odùduwà ó tó dé, àwọn ìsọmọ Odùduwà ń tàwọn.
Ṣé àáfàá ló kọ́kọ́ délẹ̀ Yorùbá ni àbọ̀bá?
So nínú àwọn tó kọ̀tàn tó rí tàn kọ díẹ̀ ńlẹ̀ Yorùbá, Michael Johnson, Michael Jackson àbí lórúkọ rẹ̀ ń jẹ́, òyìnbó ni, ọmọ UK, òun lọ́kọ̀tàn ilẹ̀ Yorùbá táwọn èèyàn máa reverse lọ́pọ̀lọpọ̀. Òun làwọn kẹjọ kọ̀tàn Yorùbá yẹn tó sì rí tàn yẹn kọ díẹ̀. Látara àdí yẹn, Islam ẹ ṣàjòjì nínú sẹ́yìn ọ̀, àwa la wà láàrin gbùngbùn ìlú. Báwo lẹni tó wà láàrin gbùngbùn ìlú ṣe á jẹ́ àjòjì nínú ìlú yẹn?
Irọ́ ni, irọ́ ni, irọ́ ló ń pa. Èèwọ̀ máa ń bèrè ara ẹ̀. So ẹ má wulẹ̀ já, ẹ má jà lára wa lóògùn. Èèwọ̀ ó béèrè ara ẹ̀ láwọn tí wọ́n ń da nǹkan rú kiri. Èèwọ̀ ó béèrè ara ẹ̀ tó bá tásìkò.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate Ìkànnà Balógun tí kò jìnnà sí Gateway Polytechnic Ṣàpàdé, 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́ tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́ tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí àyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Torí wọ́n ní ohun tó jọ ń ló ohun tó bá Jọ ńlá fi wéhun.
Ńlá fi wéhun. Àrùn ọ̀pẹ.
Epo ẹ̀pà ló jọ kó ṣẹ̀lérí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní àáfàá ni bàbá ọba o. Ẹ ṣe gbà bẹ́ẹ̀ àbẹ́ gbà?
Tó nígbà wọn ti ń wí ta ti ń sọ pé ẹ̀yìn ìjọba olóṣèlú la ti ń sọ pé àwọn ni àfọbàjẹ́. So kò sí nǹkan tí kò lè ṣẹlẹ̀. Àwọn èèyàn náà wọ́n á tún ya sọ pé àfáà ni bàbá, ń gbò báyà wọ́n á ní pásítọ̀ ni bàbá ọba.
Àbí bàbá bàbá ọba.
Àbí
Abẹ́gbọ̀ba.
Ṣe rí gbólóhùn yẹn, ó pín méjì.
Ẹ ṣe káwò.
Bàbá ọba gangan gbé láńgbájá bàbá ọba, tá a bá jẹ ọba nílùú kan, a máa bàbá ọba máa ń wà.
Táwa ni bàbá ọba yẹn?
Bàbá ọba yẹn á jẹ́ àwọn alàgbà àgbàlagbà tó dàgbà gan, nínú ìlú yẹn tàbí tó jẹ́ àgbàlagbà nínú ìdílé ibi tá a ti mú ọba, a máa sábà jẹ bàbá ọba. Bàbá ọba yẹn kì í ṣe oyè tí à ń kàn ń tá à ń wú à ń wúyè. Bàbá ọba yẹn ni ẹni tí ó máa máa pe ọba sí àkíyèsí. Tọ́rọ̀ bá rú ọba lójú, bàbá ọba ni ọba máa ń tọ̀ lọ.
Pé mo dé o.
Bàbá bàbá tèmi, òun ni bàbá ọba ìlú wa, ọba Àjẹrin ìlú wa, bàbá bàbá tèmi òun náà ni. Mo dẹ̀ mọ̀ dáadáa wípé ọba a máa wá lóru, a máa wá bá bàbá bàbá tèmi lóru. Tọ́rọ̀ kan bá rú wọn lójú ní ìlú, á wá, wọ́n á fọ̀rọ̀ yẹn lọ̀ wọ́n.
Lọ̀ wọ́n.
Bàbá bàbá tèmi á dẹ̀ fún un ní àmọ̀ràn, nǹkan tó yẹ kó ṣe á sọ fún un. Bàbá ọba nìyẹn.
Bàbá ọba.
Bàbá ọba kejì tí wọ́n fi ń pé àáfàá ní bàbá ọba. Ṣe rí nígbà tí ọ̀rọ̀ ẹlẹ́sìn tó ti dé, a rí i pé ẹ̀sìn mùsùlùmí ńgbà òde, àwọn ọba ní ilẹ̀ Yorùbá ni wọ́n gbà wọ́n mọ́ra. Àlejò ni wọ́n wá dé, wọ́n á lọ sílé ọba pé tó àáfàá báyìí báyìí dé o, a fẹ́ máa ṣe wáàsí o, a fẹ́ pe àwọn èèyàn sí ẹ̀sìn o. Àwọn ọba ló máa fún wọn ní ààyè pé ibi báyìí ẹ kọ́ mọ́sálásí yín sí. Ìyẹn la máa fi ń rí mọ́sálásí ọba.
Ọba.
Bí nǹkan yẹn ṣe wá ń lọ ni pé àwọn irú àwọn àáfàá bẹ́ẹ̀ láyé ìgbà yẹn, wọ́n ní àwọn ọgbọ́n tí wọ́n fi rọra ń mú àwọn ọba àgbà yẹn mọ́lẹ̀, tí ọba ti máa wá sọ wọ́n di ọlọ́gbọ́n, tó jẹ́ pé ọba máa máa lọ síkì advice lọ́dọ̀ wọn. Ṣó ti yé yín nísìnyí? Ìyẹn ni ó fi ń di pé àwọn àáfàá fi sọra wọn di bàbá ọba. Ṣé àáfàá ló kọ́kọ́ délẹ̀ Yorùbá ni àbọ̀bá?
Torí ẹni tó sọ̀rọ̀ yìí, àwọn àáfàá yẹn tiẹ̀ sọ, ó ní àwọn èyí dọ̀bálẹ̀ ẹ̀kọ́ ọba torí bàbá ọba làwọn. Wọ́n sọnù fídíò o. Wọ́n ní bàbá ọba làwọn, àwọn èyí sì dọ̀bálẹ̀ ẹ̀kọ́ ọba. Ṣé ara nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí náà ló bí gbogbo ẹ̀?
Ìdí rèé o, màá sọ ìtumọ̀ yẹn fún yín. Nínú àṣà àti ìṣe àwọn Lárúbáwá, wọn kì í dọ̀bálẹ̀ kí àwọn alàgbà wọn.
Àwọn aṣíwájú wọn.
Inú kí wọ́n lóṣòó tàbí kí wọ́n dúró kí wọ́n nawọ́ náà ni àwọn máa ń ṣe nínú àṣà àti ìṣe wọn.
Bíi tàwọn òyìnbó náà nìyẹn.
Bíi tàwọn òyìnbó.
Yorùbá nìkan náà ló
Àṣà àti ìṣe àwọn Lárúbáwá iná ni àwọn èèyàn wa tí wọ́n gba ẹ̀sìn nígbà náà náà ni wọ́n kó. Ṣó ti yé nsìn? Tó fi jẹ́ pé níwájú ọba wọn kì í dọ̀bálẹ̀. Ṣó ti yé nsìn? Àwọn ọba wa sì ti gbà á fún wọn pé àṣà àti ìṣe tiwọn ní. Ìdí nìyẹn o.
Ìyẹn ń túmọ̀ sí pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mú ẹlẹ́dẹ̀ ń gbogbo.
Ó ti wọgbà.
Bàbá sọ pé bàbá ọba làwọn, wọn ìjà Yorùbá nu o.
Wọn àbí ńgbà tí fàyè gbà wọn, àfàyè gbà wọn. Kì í dẹ̀ ṣe rí, kì í wá ṣe pé àgọ̀. Yorùbá ní ẹ̀yà tó kóyàn mọ́ra jù, tó sì ń bọ̀wọ̀ fún àṣà àti ìṣe ẹ̀yà míì. Yorùbá ni. Yorùbá kì í ta ṣe àgẹ̀rẹ̀ sí àṣà àti ìṣe ẹ̀yà míì. Àmọ́ àwọn tí àwa ń respect yìí, àwọn ni wọ́n wá ń condemn àṣà àti ìṣe tiwa mọ́ wa lọ́wọ́. Ọ̀rọ̀ mi yẹn yé yín sìn. Ṣe rí i pé fúnra kọ̀lọ̀kọ̀lọ̀ àmì àkó adìyẹ wa ló fò gbé orí ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ.
Nígbà tí àáfàá yẹn ń sọ̀rọ̀, ó ní nílùú Ìṣẹ̀yìn, ó ní àwọn ń tàwọn o, ní tàwọn o, ó ní táwọn àwọn bàbá ọba, àwọn èsì ìdọ̀bálẹ̀ kí ọba, Tínú bá sì bí àwọn tán, ìlú lè dàrú, ìlú lè gbóná.
Ẹ mọ̀ pé Ṣe mọ̀ pé téèyàn bá fẹ́ jẹ ogún kógún, ìtànkìtàn ni ó máa pa.
Bẹ́ẹ̀ sọnù.
Téèyàn bá ti fẹ́ jogún kógún, á máa pìtànkìtàn. Ẹ̀bá irú àfáà bẹ́ẹ̀, èmi á dùn mọ́ mi tí tó bá rí àtẹ̀jáde wa yìí, Kó rí i.
Fídíò yìí.
Tó bá rí i, ibẹ̀ yẹn ni á ti kọ́gbọ́n. Ìbéèrè tèmi bá béèrè lọ́wọ́ irú àfáà bẹ́ẹ̀ ni pé ṣé ẹ̀sìn mùsùlùmí ló kọ́kọ́ dé, ló kọ́kọ́ ti wà ní orí ilẹ̀ Yorùbá kó tó di pé Yorùbá dé, kó tó di pé Yorùbá ń jẹ́ Yorùbá? Ṣé Yorùbá ló wá bá ẹ̀sìn mùsùlùmí lórí ilẹ̀ Yorùbá, àbí ẹ̀sìn mùsùlùmí ló wá bá Yorùbá lórí ilẹ̀ Yorùbá? Tó bá ti jẹ́ pé Yorùbá ló wá bá ẹ̀sìn mùsùlùmí lórí ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ tó ń sọ yẹn ó jẹ. Àmọ́ tó bá jẹ́ pé ẹ̀sìn ló wá bá Yorùbá lórí ilẹ̀, kó mọ̀ pé ìtànkìtàn náà lòun ń pa nítorí pé ó fẹ́ ju ogún kógún. Kó mọ̀ bẹ́ẹ̀.
Torí pé ó fẹ́ jogún.
Ogún kógún ló fẹ́ jẹ, á dẹ̀ pìtànkìtàn. Ẹ ṣá gbọ́ àwọn àlàyé mi látilẹ̀, ìdí tí Yorùbá fi wàyè gbà pé kí àáfàá má máa dọ̀bálẹ̀ níwájú ọba, torí pé Yorùbá ti mọ̀ pé àṣà àti ṣe tiwọn nílẹ̀ Lárúbáwá nìyẹn, wọn kì í dọ̀bálẹ̀, wọn nìkan lóṣòó àbí kan nàwọ́ kí alàgbà ni. Tó bá dẹ̀ fẹ́ nawọ́ yẹn, wọ́n á di ọwọ́ yẹn mú báyìí bí àwọn ẹ̀yà Ìgbò. Ẹ rí i pé àwọn náà tó bá fẹ́, wọ́n fẹ́ fún ẹ ní ọ̀wọ̀ tán pátápátá, wọ́n á di ọwọ́ yẹn mú báyìí, wọ́n á wá nà sí ẹ.
Wọ́n ti respect ẹ tán.
Wọ́n rẹ̀ Ẹ dẹ̀ rí i pé nílẹ̀ Yorùbá ń bí báyìí, gbogbo àwọn ẹ̀yà míì tó wà ń bí, a kì í takò wọ́n.
pín.
Tí Yorùbá bá wọ inú ọgbà mi, tó bá fẹ́ kí mi, tó bá nawọ́ tó dìdí báyìí, màá nawọ́ sí i ni.
Torí a pé
A ti mọ̀ pé àṣà tiwọn nìyẹn. Àmọ́ yá tí ọmọ Yorùbá kan bá wọlé, tó bá kí mi, tó bá dúró, màá ní ṣé ìṣe pé nǹkan kan wà lára, ó yá dọ̀bálẹ̀. Á dẹ̀ dọ̀bálẹ̀, á kí mi. Màá correct ẹ̀, but mi lè correct Yíbò, mi dẹ̀ lè correct Lárúbáwá kó wá bá mi bí nísìn, kó nawọ́ sí mi, kí n wá sọ pé ó yá dọ̀bálẹ̀, torí àṣà àti ṣe tiwọn nìyẹn. Tó bá wù mí, tí n bá lọ ilẹ̀ Lárúbáwá, ń bá dọ̀bálẹ̀ fún wọn. Àṣà àti ṣe tèmi lọ tèmi tó mọ́ mi lára nìyẹn. Mi wàá rò pé mo lè dọ̀bálẹ̀ ńbẹ̀ kí wọ́n sọ pé àfikún ọbẹ̀ mi lórí, torí àṣà àti ṣe tèmi nìyẹn, tiwa òun nìyẹn. Yorùbá gbà wọ́n àrìn wá ní lọ sí ilẹ̀ Lárúbáwá kí wọ́n á sọ pé àfi kí gbogbo Lárúbáwá máa wá dọ̀bálẹ̀, pé nítorí pé wọ́n ti fààyè gbà mí ńbẹ̀ o, kí wọ́n á pé àfi kẹ́ máa wá dọ̀bálẹ̀ fún mi. Rárá o.
Ẹni pé èèyàn gbọ́dọ̀ bọ̀wọ̀ fún àṣà tiwọn
àti ṣe ètò oníkálukú náà. Ńgbà táwa wá bọ̀wọ̀ fún àṣà àti ṣe tiwọn, tẹ́yìn wá fẹ́ sọ ọ́ di ẹ wá fẹ́ ẹ fẹ́ sọ di reality, ẹ fẹ́ sọ ọ́ di pé ìyẹn gangan iná ni ìpilẹ̀ṣẹ̀ Yorùbá. Irọ́ o, èmi ń tèmi, èmi ò ní gbà ní tèmi o. Gbogbo wọn bí wọ́n ṣe ń ṣe yẹn, ṣe bí mùsùlùmí lèmi náà, àmọ́ mi ní tójú ilẹ̀ mọ́lẹ̀ láíláí. Orí ò ní dìrú, èèwọ̀ ni. Irọ́ irọ́, ọmọ Yorùbá gidi tó jẹ́ Yorùbá gidi o, kò ní í forí balẹ̀ fún àṣà aláṣà o.
Tí ẹ̀ ní ó gbé lárugẹ.
Mọ́nà olóògbọ́dọ̀ gbé lárugẹ, àmọ́ á bọ̀wọ̀ fún àṣà aláṣà, á fààyè gbà. That is the only thing.
Tọ́ ibi tọ́rọ̀ wá dé, sójútùú kankan tiẹ̀ wá sí?
Ojútùú wà.
Torí ṣe mọ̀ pé àwọn náà wọ́n bí ìgbà tó tún kọ́ àwọn ọmọ kan tó ń bọ̀ lẹ́kọ̀ọ́ náà nìyẹn, tí wọ́n tún máa gbé kiri pé aṣíwájú wa kan sọ báyìí ńgbà kan rí. Ṣé ojútùú kankan tiẹ̀ lè wá sí?
Ojútùú wà dáadáa.
Ó yá, ẹ ṣe.
Ara ojútùú náà ní tèmi ṣe. Nítorí àwọn tí wọ́n bá kó nǹkan yẹn sí lọ́pọlọ, tí wọ́n bá ń gbọ́rú ilé tí èmi ń sọ yìí, làákàyè wọn á sí pé nítorí àwọn ò ní sọ ọ́ dérú ibi tèmi sọ ọ́ dé yìí, kí ló bí Tí àáfàá kì í fi dọ̀bálẹ̀ fọba, àwọn ò ní sọ débẹ̀. Àwọn ò dẹ̀ mọ̀, àwọn gan ẹni tó ń sọ̀rọ̀ gan lè má mọ̀ tán yẹn, ó lè má mọ̀ ibi tí wọ́n sọ ọ́ dé fún un lérèfé náà ló fi ń sọ̀rọ̀. Ò tá a bá bí ọmọ wọn ní tọmọdé bá kọyán àná, àgbà á fi tàn balẹ̀.
Balẹ̀, bẹ́ẹ̀ ni.
Ọmọ tó bá sọ pé ọbẹ̀ bàbá àwọn ò dùn, ìtàn bí ìyá ẹ̀ ṣe lọ náà ló fẹ́ gbọ́.
Ló pa fún.
So irú ìtẹ́ àáfàá tẹ sọ pé ó sọ̀rọ̀ yẹn sọ yẹn, ìtàn bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀ náà lèmi sọ fún yín. So tó bá nítorí ẹ̀ ni mo ṣe pa òwe tí mo sọ pé ọmọ tó bá sọ pọ̀ bẹ́ẹ̀ bàbá àwọn ò dùn, ìtàn bí ìyá ẹ̀ ṣe lọ náà ló fẹ́ gbọ́, náà ló fẹ́ gbọ́.
Tọ̀.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé a gbọ́dọ̀ jẹ́ kó yé wọn nǹkan tí ó bí kí àáfàá kó má máa dọ̀bálẹ̀ fún ọba, a gbọ́dọ̀ jẹ́ kó yé wọn. Ìdí nìyẹn tó yẹ pé nǹkan tó ẹ sọ nísìn, gbogbo ayé lèmi fẹ́ kí wọ́n rí àtẹ̀jáde wa yìí, kí wọ́n dẹ̀ share ẹ̀ dáadáa. Gbogbo ọmọ tó bá jẹ́ ọmọ Yorùbá àtàtà, kí wọ́n share ẹ̀, kí gbogbo àwọn ọmọ wa kí wọ́n lè máa gbọ́, kí wọ́n lè mọ̀ wípé Yorùbá kì í forí balẹ̀ fẹ́nìkan. Rárá o, rárá o. Àmọ́ a máa ń bọ̀wọ̀ fún àṣà àti ìṣe àwọn ẹ̀yà míì.
Àṣà ẹlòmíì.
Ìyẹn ni nǹkan tó ṣe wá.
Àìsí ìfọwọ́ kó tí a sẹ́gbẹ̀ẹ́.
Ẹ̀ ń bá fọwọ́ kó tiwa sẹ́gbẹ̀ẹ́, ó máa lé Yorùbá ni.
Ó máa lè ní.
Bẹ́ẹ̀ ni, ó máa lé Yorùbá ni.
Ẹ máa ń sọ kinní kan ní àwọn kan forí rìn.
Bẹ́ẹ̀ ni, àwọn tó forí nì àtàwọn tó fẹsẹ̀ rìn, tí ó ti yé yín nísìn ní sí orílẹ̀-èdè Yorùbá. Ayé àmọ́ mo ti là ayé yín gbà yẹn, ṣé kí n tún là á ni?
Àwọn èèyàn tiẹ̀ tí wọ́n ti máa wò ná.
Torí ẹni tó forí rìn wá, tó forí rìn, òun náà ni ẹni tí ìyá ẹ̀ àti bàbá ẹ̀ tó jẹ́ Yorùbá àtàtà, ọmọ Yorùbá gidi nìyẹn.
Àwọn tó forí rìn wá. Ẹ lè yan díẹ̀.
Ẹni tó fi ẹsẹ̀ rìn wá, òun náà ni ẹni tó jẹ́ pé ìyá ẹ̀, bàbá ẹ̀ kì í ṣe Yorùbá, àmọ́ ṣá ó wá sórílẹ̀-èdè Yorùbá ni. Àwọn kan tún wà, yẹn rí àwọn yẹn, ìyá ẹ̀ ó lè jẹ́ Yorùbá, kí bàbá kó má jẹ́ Yorùbá, tàbí kí bàbá jẹ́ Yorùbá, kí ìyá jẹ́ ẹ̀yà míì.
Kí bàbá má jẹ́ Yorùbá. Tàbí kí bàbá jẹ́ Yorùbá, kí ìyá má jẹ́ Yorùbá.
Irú àwọn ọmọ yẹn, ẹ rí i pé wọ́n pìtàkìtàn. Ẹni tó fẹsẹ̀ rìn wá yóò pìtàkìtàn, àmọ́ ṣé ẹni tó forí rìn wá, irọ́ o, kì í ṣe ọmọ àlè o. Rárá, gbogbo ọ̀nà náà ló máa fi dìfẹ́ǹdì àṣà àti ìṣe Yorùbá. Gbogbo ọ̀nà ni, ipòkípò tí irú ẹni bẹ́ẹ̀ bá wọn tóun kó wà. Ẹni tẹ́ bá rí tó ti ń yapa, ẹ lọ wádìí ẹ̀ wò dáadáa, ẹ tú díẹ̀. Ẹni tó bá ti ń yapa, ẹ tú díẹ̀ wò.
Orí lèmi fi rìn wọlé Yorùbá o.
Orílẹ̀ mi gan fi rìn wọlé Yorùbá.
Ẹ̀yin ńkọ́? Ǹjẹ́ gbogbo ọ̀wù ọ̀wù tí wọ́n ń dún tá à ń gbóhùn ẹ̀ káàkiri ojú òpó ayélujára nípa ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́, òòṣà Aláàfin Ọ̀yọ́, èyí gan tóun àápérò. Mo kí yín bí tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Wọn wà pẹ̀lú olóyè Yunus Odùṣínà amúlùdùn gbogbo lábàá ìwá ní Ìtòkò tuntun lábẹ́òkúta. Mo kí yín o, ẹ kú ìjókòó.
Tó a kí gbogbo ojú àti etí tí wọ́n wò, tí wọ́n dẹ̀ ń gbọ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV káàkiri gbogbo àgbáńlá ayé, wípé ojú tẹ fi ń wo ìkànnì yìí, ojú náà ò ní fọ́ o.
Àmín.
Etí tẹ dẹ̀ fi ń gbọ́, etí náà ò ní di.
Àmín.
Aburú ó kéré ó tóbi kò ní sọlẹ̀ lọ́ọ̀dẹ ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Àkókò lè dá léyìí tí gbogbo wa ń bá kiri.
Wá bá kiri tọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀rọ̀ ọba, ipò ọba nílùú Ọ̀yọ́, láìpẹ́ yìí kì í tún ṣèròyìn mọ́ nígbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé kéde Ọ̀wọ́adé wípé àwọn gan ni Aláàfin Ọ̀yọ́ tuntun.
Ọ̀yọ́.
Àwọn Ọ̀yọ́mèsì ní wọ́n fárígá, wọ́n ní Gbádégẹṣin. Ó dáa, àwọn èèyàn wá ń sọ wípé ó dáa, Ọ̀wọ́adé, Gbádégẹṣin, èwo gan wá ní Aláàfin Ọ̀yọ́? Ṣùgbọ́n kì í tún ṣèròyìn mọ́ wípé gómìnà ti kéde pé Ọ̀wọ́adé ni Aláàfin Ọ̀yọ́. Orúkọ là á pàgbọ́yé o.
Ibi ọ̀rọ̀ dé dúró yìí, ipò Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀wọ̀ọ̀wù yìí, kí ni ń tẹ́ ẹ rí sí?
Tó, ẹ ṣé. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i wípé a kú kó lè dá eléyìí tí gbogbo wa ń bá kiri, torí kó lè dá náà ni eléyìí tí ẹ̀yin náà tẹ́ wá ṣe.
Ẹ ṣeun.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kó lè dá.
Àmín.
Ní ojú ìwòye tèmi, ńdà ló dà náà lẹ ọmọ wa dẹ́gbẹ̀ẹ́ báyìí, torí ẹ̀gbẹ́ gbogbo wa la mọ̀ pé kì í ṣe ilé ọmọ.
Kì í ṣe ilé ọmọ.
Ayé ló ti dà tó di pé ayé ti di ayé kí àwọn olóṣèlú wọ́n máa fi ọba jẹ. Èmi dẹ̀ wò wípé àwọn ọba tó lékànlékàn tó jẹ́ ọba Yorùbá tó lókọ lókọ, kò yẹ kó jẹ́ àwọn òṣèlú wọ́n máa lo agbára wọn láti wí pé àwọn ni wọ́n máa tún fi irú àwọn ọba bẹ́ẹ̀ ni wọ́n máa fi wọ́n jẹ. Pàápàá jùlọ irú Aláàfin tilẹ̀ Ọ̀yọ́, irú Ọọ̀ni Ilé-Ifẹ̀, irú Ọwá Ọbọ̀kún, irú Aláké tìlú Ẹ̀gbá, irú Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n jẹ́ àwọn ọba tó jẹ́ lókọlókọ, ọba ìṣẹ̀ǹbáyé tó jẹ́ adé ìṣẹ̀ǹbáyé náà ni wọ́n ní.
Ni wọ́n ń dé.
Kò yẹ kó jẹ́ pé irú bẹ́ẹ̀ náà láti máa wá rí awuyewuye tí àwọn olóṣèlú tí wọ́n máa lọ́wọ́ sí yíyan ọba irú àwọn ìlú bẹ́ẹ̀.
N tẹ́ ń sọ ni pé gómìnà ló yan Ọ̀wọ́adé.
Gẹ́gẹ́ bó ṣe lọ yìí, nítorí nínú àwọn àtẹ̀jáde yẹn, a gbọ́ nínú ìròyìn pé kódà gómìnà kò fu àwọn Ọ̀yọ́mèsì lára tí wọ́n fi announce orúkọ. Wọ́n kàn announce pé ẹni báyìí náà ni ó fẹ́ jọba. Tó bá tiẹ̀ máa wá jẹ́ bẹ́ẹ̀ náà, àwọn Ọ̀yọ́mèsì, ó yẹ kí gómìnà wọ́n kó wọn mọ́ra láti wí pé kí wọ́n ṣe é bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kí wọ́n yan ọba láti ọ̀dọ̀ Ifá. Ẹni tí Ifá bá yàn,
Ok, kó pé kó jẹ́ni tí Ifá yàn, tí Ifá mú.
tí Ifá mú gangan nírú àwọn ipò wọn yẹn, ẹni Ifá bá mú gangan ló yẹ kí gómìnà béèrè lọ́wọ́ àwọn afọbajẹ pé ta ni Ifá mú, ta ni Ifá yàn.
Táwa ni Ifá mú? Táwa ni Ifá mú?
Èmi ò kì í ṣe àwọn Ọ̀yọ́mèsì kọ́ ni mí. Tí ó bá jẹ́ ẹni tí Ifá mú náà ni gómìnà bá announce, kò ní sí awuyewuye látọ̀dọ̀ àwọn Ọ̀yọ́mèsì. Wọn ní máa sọ pé àwọn ò gbà. Wọn ní máa sọ pé bóyá wọ́n fọwọ́ lálẹ̀ fún wọn ni. Nítorí wọ́n ti yàn án ní inú ilé kó tó di pé wọ́n á fà á lé ìjọba lọ́wọ́ pé ẹni tí Ifá mú rèé o, kẹ́yìn kan wá bá wa fi àṣẹ sí i, kẹ́ bá gbé ọ̀pá àṣẹ tí ìjọba, kẹ́ bá gbé lé ọba lọ́wọ́ ni. Kì í ọ̀pá àṣẹ ọba ìṣẹ̀ǹbáyé, kì í ọ̀pá àṣẹ ìjọba yẹn ńkọ́ o. Inú ìpèbí tọ́ba bá wà náà ló ti ń gba gbogbo àṣẹ tó yẹ kó gbà, àṣẹ àwọn baba ńlá wọn, wọ́n á ti gbà níbẹ̀. Àṣẹ eléyìí tí ó wá di tí wọ́n á gbélé wa lórí yìí, àṣẹ ìjọba nìyẹn, àṣẹ òfin.
Pé wọn wọ̀ pèbí.
Àṣẹ òfin nìyẹn, kì í ṣe àṣẹ inú ìpèbí. Àṣẹ inú ìpèbí náà ló bẹ̀rẹ̀ láti ibi Ifá bá ti sọ pé láńgbájá náà ló tọ́.
Ẹni tí ó tọ́ sí oyè yẹn rèé o, tí orí àpèrè yẹn tí ó fi tùbà, tí ó fi tùṣẹ, tí ìlú tí a rójú, tí ìlú àráyè, teku á ké bí eku, tẹyẹ á ké bí ẹyẹ, tọ́mọ èèyàn á sì fọhùn bí ọmọ èèyàn. Àyẹn ni à ń pè ní àṣẹ. Ṣe rí eléyìí, ọ̀pá àṣẹ eléyìí tí ìjọba máa gbélé wọn lọ́wọ́ yẹn, ọ̀pá àṣẹ òfin tá a ṣe fúnra wa òun nìyẹn. Ó wá yẹ kí ìjọba máa fi àyè lẹ̀ fún nǹkan ìṣẹ̀ǹbáyé kó ṣiṣẹ́ tiẹ̀ yanjú. Àṣeyanjú àṣà àti àṣeyọrí ti ìṣẹ̀ǹbáyé yẹn ní òfin ni ó wàá ṣẹ̀ṣẹ̀ wàá tẹ̀lé pé ó yá o, ẹni tí Ifá mú rèé, ó yẹ jẹ́ ká gbé ọ̀pá àṣẹ òfin pé ó ti di ọba aláṣẹ lórí ẹ̀yin aráàlú ẹ̀. Nítorí gbogbo aráàlú nísìn, abẹ́ òfin ni gbogbo wa wà láyé ìsìn. Láyé àtijọ́ rí ló jẹ́ pé ọba náà ni aláṣẹ lórí àwọn èèyàn tí kò sí òfin kan látọ̀dọ̀ ìjọba kan tó fẹ́ dè é. Nígbà òyìnbó sì ti gbé yẹn dé fún wa, ìkà ò dẹ̀ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Àwọn respect ọba tiwọn lọ́hùn, wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe tí ò yẹn gan, wọ́n mọ bí wọ́n ṣe ń tò tí ò bàjẹ́. Mọ̀ṣátọ̀dọ̀ tiwa ń bí ni wọ́n ní àfi kí àwa fi òfin tiwọn káwa fi tò ó léyìí tó ń da nǹkan rú. Ayé àtijọ́, bàbá fẹ́ tò, tá bá fẹ́ sọ̀rọ̀, tá bá fẹ́ gbé e sí ẹ̀gbẹ́ ra wọn pé ayé àtijọ́ àtayé òde òní, a bá rí pé èwo ló dáa jù, mo fẹ́ sọ pé tá bá kó èèyàn 100 jọ, èèyàn 90 náà ni ó sọ pé ayé àtijọ́ ó dáa ju ayé ìsìn lọ. Kí sì ni nǹkan tí wọ́n máa fi sọ? Ayé àtijọ́ wọn ní ó tùbà ó túṣẹ. Kí ló dẹ̀ jẹ́ kó tùbà kó túṣẹ ńgbà náà? Ṣebí nítorí wípé wọ́n ń tẹ̀lé ìlànà lórí àṣà àti ìṣe ni. Tílùú bá fẹ́ máa rí bákan bákan, wọ́n á pe àwọn onífá ìpè wá dífá. Kí ló ṣẹlẹ̀ tílùú fi ń rí báyìí? Ifá ni ó sọ pé ẹ ṣe nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí. Tán bá dẹ̀ ti ṣe, ìlú á tùbà, á túṣẹ. Ní ayé ìsìn kò sí irú ẹ̀ mọ́. A ti sọ àwọn bàbá wa wọ̀nyí, a ti sọ wọ́n di igbákólẹ̀, a ti sọ wọ́n di aláìmọ̀ọ́ṣe. Àwa wá ń rò wípé àwa la gbọ́n, àwa la sì mọ̀ọ́ ṣe jù, ojú wa ti là, ọ̀làjú náà ló sì bá wa débi tó bá wa dé. Táwa ní nísìn tó fẹ́ sọ pé òun òkè ṣóṣó, òun òkè ṣàṣà. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa máa ṣẹlẹ̀. Àìsàn míì téèyàn ò tiẹ̀ lálàá rí tí ò ń ṣẹlẹ̀, tó bá tiẹ̀ fẹ́ ṣẹlẹ̀ ní ayé àtijọ́, ó ní àwọn ètùtù táwọn bàbá wo ṣe, kò sí irú ẹ̀ mọ́ ńsìn. Ẹ̀sìn àtòfin òyìnbó ó ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa. Ó wá ń jẹ́ ká máa gbégbé ayé bó ṣe gbà.
Ìgbé ayé bó ṣe gbà.
Kò sí ìgbé ayé bó ṣe tọ́ àti bó ṣe yẹ mọ́. Ìgbé ayé bó ṣe gbà ló dẹ́kù ní gbogbo wa ń gbé. Ohun tó fà á nìyẹn o, táwuyewuye fi ń wáyé lórí pé àyàn Aláàfin, àyàn Aláàfin.
Pẹ̀lú ariwo àti awuyewuye tó wá ń wáyé yìí gangan, lórí ètò ẹnìkan, Àkàndá ọ̀rọ̀, wọ́n sọ, wọ́n ní wọ́n ti yan ọba lọ́yọ̀ọ́, pé Ọ̀wọ́adé sì ni wọ́n yàn. Wọ́n ní ṣùgbọ́n àwọn Ọ̀yọ́mèsì ló ń dá wàhálà lẹ̀, kì í ṣàwọn aráàlú. Ṣé ká sọ pé bẹ́ẹ̀ lórí?
Tó tí wọ́n bá sọ pé kì í ṣe aráàlú, ẹgbẹ́ àwọn Ọ̀yọ́mèsì ni, á jẹ́ pé a máa túdìí àwọn Ọ̀yọ́mèsì wò.
Ìdí tí mo sọ pé a máa túdìí àwọn Ọ̀yọ́mèsì wò òun ni pé ṣé kìí ṣe pé àwọn Ọ̀yọ́mèsì fúnra wọn, ṣé kìí ṣe pé bóyá wọn ẹnu wọn ò kò, torí tẹnu àwọn Ọ̀yọ́mèsì fúnra wọn ò bá kò, irú nǹkan bẹ́ẹ̀ yẹn á bẹ̀rẹ̀ sí wáyé. Bóyá báwọn kan ṣe ń lé ẹmọ́ làwọn kan ń lé àfè. Torí tá a bá rí pé Ọ̀yọ́mèsì náà ni wọ́n wà ní ipò àtìyàn ọba. Tẹnu wọn ò bá dẹ̀ tí kò bẹ́ẹ̀ yẹn, ìgbà yẹn ni a rí i pé bógiri bá ti lanu, aláǹgbá aráyè wọ ọbẹ̀.
Aláǹgbá wọ̀ ọ́.
Nígbà tẹnu wọn ò sì ti kò tó gírí ti lanu yẹn, nǹkan tó kàn náà ni kí ìjọba wọn ní kànáà kí wàhálà máa wáyé, ẹ jẹ́ ká kúkú wẹ́nìkan ní ẹni tá a lè fi lé yín lórí tí ẹ ká fi sípò yẹn. Ṣé ẹ ti rí i pé ọ̀rọ̀ ńlá níbẹ̀ yẹn? Ká túdìí àwọn Ọ̀yọ́mèsì wò, ṣẹ́nu wọn kò àbẹ́nu wọn ò kò. Tó bá jẹ́ pé ìyapa inú bá ti wà láàrin wọn, ọ̀rọ̀ Ifá ò ṣe fá, ẹ rí i pé wàhálà máa ti wà ńbẹ̀ nìyẹn. Nítorí Ifá yìí náà ni gbogbo wọn máa fẹnu kò lé lórí pé ẹ jẹ́ ká fi yan ẹni tó máa tọ́ sí ipò Aláàfin.
Ọba. Ó dáa, àwọn kan sọ wípé nílẹ̀ Yorùbá ó dàbíi pé bóyá ká kúkú káńsù Ifá ò ṣe fá láti máa fi yan ọba. Wọ́n ní ẹni tí ò bá gbà fún kádàrá kúkú gba kodoro, pé bóyá kí Yorùbá gba kodoro wọn báyìí nípa ipò ọba yíyàn nílẹ̀ Yorùbá, pé káwọn bíi gómìnà kan kú máa yàn án láwọn èèyàn lórí, pé kóníkálukú sì gbójú. Ṣé ẹ rò pé ìyẹn ló dáa jù?
Ẹ ṣé àwọn tí wọ́n ń sọ yẹn, èmi á wá padà sórí àwọn olóṣèlú fúnra wọn tá à ń yàn sípò. Ipa rere wo ni wọ́n ti là fún wa táwọn bá dépò tá a yàn wọ́n sí? Ṣebí à ń fi inú tán wọn náà ni tá a fi sọ pé ó yá, a yàn yín sípò kẹ́ ẹ lọ máa ṣe aṣojú wa. Ẹ wo bí ìwà àjẹbánu bó ṣe gbilẹ̀ tó látọ̀dọ̀ wọn títí wá kan àwọn òṣìṣẹ́ ìjọba náà, kó tó wá ṣèdí pé ó di tọ́rọ́ fọ́nkálé. Nígbà bá wa sọ bẹ́ẹ̀, ìyẹn ní o. Ìkejì, à ń gbìyànjú láti rí pé àṣà àti ìṣe Yorùbá kó má mẹ̀rí, kó má parun. Ìkan gbòógì nínú àṣà àti ìṣe Yorùbá, ká sọ pé àfagilé. Kí wá ní wàhálà wa, kí ni akitiyan wa láti rí pé àṣà àti ìṣe wa kó má parun? Ní tèmi ń tèmi o, èmi ò faramọ́.
Ẹ̀yin ò fara mọ́.
Èmi ń tèmi, èmi ò faramọ́. Báwọn míì bá faramọ́, èmi ò faramọ́ ní tèmi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà.
Ó dáa, kí wàá lẹ lérò pé ó yẹ kí wọ́n wá ṣe nílùú Ọ̀yọ́ ńgbà náà?
Ṣé ẹ mọ̀ pé ẹ ti béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan tí mo ti sọ pé ẹ jẹ́ ká lọ yẹ ìdí àwọn Ọ̀yọ́mèsì wò.
Ọ̀yọ́mèsì wò.
Àwọn àgbààgbà Ọ̀yọ́, ó yẹ kí wọ́n pe àwọn Ọ̀yọ́mèsì, wọ́n pè wọ́n ṣàkíyèsí. Nítorí báyé pè wọ́n ní Ọ̀yọ́mèsì yìí náà, ebí èèyàn náà ni wọ́n. Kò sì sí bó ti wù kó rí tí kò ní sí àwọn àgbààgbà míì nínú ìlú ń bẹ̀ tó jù wọ́n lọ tó lè pè wọ́n ṣàkíyèsí. Ṣebí ipò la fi wọ́n sí? Ọjọ́ orí wọn ó lè má jẹ́ pé nítorí ọjọ́ orí la ṣe fi wọ́n sí ipò yẹn. Ó lè jẹ́ ẹni tí ò jù mí lọ báyìí kó wà ńbẹ̀, ẹni tí ò jù yín lọ báyìí ó lè wà ńbẹ̀ nínú Ọ̀yọ́mèsì. Mi wá lè sọ pé èmi ni mo dàgbà jù ní gbogbo àdúgbò tí mo wà yìí àbí ní gbogbo ìlú yìí, tí mo sì wà ní ipò tí wọ́n máa fi mí sí, ipò tí ó jẹ́ pé ipò bàbá ni wọ́n máa fi mí sí. Àwọn kan máa wà tí wọ́n lè pè mí sákìyèsí Bẹ́ẹ̀ àwọn kan wà tí wọ́n gbọ́dọ̀, tí wọ́n wà nílùú Ọ̀yọ́, tí wọ́n lè pe àwọn Ọ̀yọ́mèsì sákìyèsí wípé ẹ wá o, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé ẹ ti ń dọwọ́ rú lórí Ifá ni àbí báwo? Àwọn bàbá onífá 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 kan wà ńbẹ̀ tí wọ́n lè pe gbogbo wọn jọ pé ẹ wá o, bọ́rọ̀ yìí ṣe ń lọ yìí, ó dàbí pé ẹ ti ń fẹ́ tẹ ojú ẹ ànítọ́jú lẹ̀ mọ́lẹ̀ o. Ẹ ti ń fẹ́ ti ọwọ́ bọ̀ nǹkan tí ò yẹ kẹ́ ẹ máa tọwọ́ bọ̀ o. Ẹ má jẹ́ kí owó kó gbé yín kọlu ìṣẹ̀ṣe o. Ẹ má jẹ́ kó owó, ẹ má jẹ́ kó gbé yín lu ta lu ìpọ̀rí yín o. Tí wọ́n bá ti sọ bẹ́ẹ̀, àwọn pé tí wọ́n bá ti ń sọ̀rọ̀ kan ìpọ̀rí èèyàn, ẹni tó bá jẹ́ pé ọmọ ọkọ gidi, á bẹ̀rẹ̀ sí á ronú, á padà pé kódà tó bá ti fẹ́ ṣe àìdá kan tẹ́lẹ̀, á reverse. So ìyẹn ni mo ń pè nílùú Ọ̀yọ́, àwọn àgbààgbà Ọ̀yọ́ tí wọ́n lẹ́nu, tí wọ́n lè pe àwọn Ọ̀yọ́mèsì sákìyèsí, àwọn ló iṣẹ́ yẹn wà lọ́wọ́ wọn, ló yẹ kí wọ́n pè wọ́n pé kí ló ń ṣẹlẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ihun tí wọ́n lè ṣe nílùú Ọ̀yọ́ òun nìyẹn. Àmọ́ ṣá, bí ọ̀rọ̀ ṣe wá dà yìí, ìjọba ti yan Aláàfin. Nígbà tí ìjọba sì ti yan Aláàfin, tó sì jẹ́ pé àwọn olóṣèlú ní láti gbé agbára lé lọ́wọ́ báyìí, èmi wò wípé kí àwọn Ọ̀yọ́mèsì wọ́n lọ foríkorí. Tó bá jẹ́ pé ẹni yìí náà ni wọ́n bá sọ pé
Ifá mú.
Ni wọ́n bá sọ pé níjọba bá sọ pé òun ni ó fẹ́ ló fẹ́ wà ní ipò Aláàfin Káwọn Ọ̀yọ́mèsì wọ́n foríkorí, wọ́n gbé Ifá kalẹ̀ lórí ẹ̀, ṣé ó tọ́ àbí kò tọ́?
Ọ̀yọ́.
Tí Ifá bá sọ pé ó dáa àbí ó kù síbì kan, ibi tó bá kù sí yẹn, wọ́n béèrè ṣó lẹ́bọ, ṣó létùtù. Tó bá lẹ́bọ, tó bá létùtù, kí wọ́n ṣe é. Wọ́n dẹ̀ gbà pé tó ẹni tí Ọlọ́run pé yóò dàdé nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Torí kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ fà á nísìn, gbogbo fífà tó nǹkan bẹ̀rẹ̀ sí fà á, ìjọba ti announce.
Ìyẹn ni pé ìgbésẹ̀ tí ẹ rò pé ó yẹ kí wọ́n gbé lẹ́yìn ti sọ yìí.
Lèmi sọ yẹn ní tèmi nìyẹn o, torí ṣe mọ̀ pé ọgbọ́n yà bí ọ̀nà ni.
Lérò tí
Ìtẹ̀mí ibi tó òye tèmi lọ nìyẹn. Àìmọye ẹni tó ń gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí tó jẹ́ pé òye tóníkálùkù tó tún máa ju tí èmi sọ yìí lọ o. Bẹ̀tì ibi tó òye tèmi sì lọ, òun náà ni mo sọ yẹn, tó lè mú àlàáfíà wá.
Kókó bẹ̀ ta fẹ́ dìmú ni wípé àṣà Yorùbá, ká má jẹ́ ó parẹ́, ká má jẹ́ ó parun, ká gbé gẹ́gẹ́gẹ́, torí àwa la làṣà wa o. Wọ́n sì ní tẹnitẹni tàkísà ń ta Wọ́n ní bí orúkọ téèyàn bá sì pé kìnìún
Ó ń tẹ̀ tán. ẹni bá bẹ́ẹ̀ bá pè bẹ́ẹ̀ lákàrà, àbá àfikólẹ̀ ni
o. Tọ̀, ẹ dárúkọ yín, ẹ sì pé nọ́mbà ìbánisọ̀rọ̀ yín síta.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí i, òun náà ni Olóyè Odùṣínà Yunus Ìdòwú.
Yorùbá ní tòótọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mo sọ pé Odù yẹn Amúlùdùn gbogbo lábẹ́ ìwá ní Ìtòkò Titun ní ìlú Abẹ́òkúta.
Amúlùdùn gbogbo lábẹ́ ìwá.
Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Ẹ ṣé púpọ̀.
Tọ́, Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi o. Àmọ́ rírì yín, ẹ share fídíò yìí fáwọn ẹlòmíín, ẹ já mèrò yín lójú òpó ìfisọfúnni ẹni hàn sí tèmi tí ń tòótọ́. Ẹ máa wò, kẹ́ máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Snad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties.
Estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Isnad Estate Ṣìmáwá kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ́wà, ẹ káàárọ̀; tó bá jọ̀sán lẹ́wà, ẹ káàsán; tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ́wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ṣé gan.